Oògùn owó tí ò real, tẹ́ ń pa àwọn ẹni ẹlẹ́ni dà sọnù. Oògùn owó tí ò real, tí babaláwo tó ń ṣoògùn owó fún yín yẹn, ṣé kò wù kóun kúrò nínú ìyà ni? Ṣé kò wù babaláwo yẹn láti babaláwo tó ń ṣoògùn àìkú fún yín yẹn? Ṣé awọ agílíntí tí wọ́n fi ṣe é, tí agílíntí yẹn ò bá kú, ṣé wọ́n lè ṣe oògùn àìkú? Ẹ jẹ́ yé máa tanra wa jẹ. A mọ̀ wípé nínú culture, nínú gẹ́gẹ́ bí culture wa, ìṣẹ̀ǹbáyé wa ni a mọ̀ ni àwọn traditionalist náà wà. Àwọn traditional worshippers inú ẹ̀ ni. Ṣùgbọ́n ṣé nínú kiní yẹn ná ti ní kán máa gbé àwọn ọmọ ṣòwò ni? Ná sọ pé kán máa ṣògùn owó fáwọn èèyàn. Ẹ fẹ́ ṣògùn àìkú, ẹ fẹ́ lo awọ agílíntí, ẹ fẹ́ lo awọ ẹkùn. Ṣé tí ẹkùn yẹn ò bá kú, báwo lẹ ṣe fẹ́ rí awọ yẹn bó lára ẹ̀? Tí ẹkùn ò bá kú sílẹ̀, agílíntí yẹn, báwo lẹ̀yin ṣe fẹ́ rí tẹ fẹ́ lò ó? Ẹ̀yin babaláwo yìí, ẹ ní sùúrù gidi gan o, ẹ ní sùúrù gidi gan. Ṣebí ẹ̀yin náà ní àwọn ọmọ titi yín, tẹ́ ẹ dẹ̀ níyàwó yín. Ẹ ṣe mú kan lára àwọn ọmọ yín, kẹ́ ẹ ní kán mú kan lára àwọn ọmọ yín kí wọ́n lò ó now, kẹ́yìn náà ba lè rí bó ṣe ń rí. Àwọn tó ń terrorize yín ní Nàìjíríà, wọ́n wà ńbẹ̀, ẹ lè fi oògùn tẹ́ ní yẹn, ẹ lè fi kọjú ìjà sí wọn. Yes now, àwọn tó ń terrorize yín, àwọn government, tó bá wá yá, àwọn èèyàn á máa pé ní bọ́n ṣe yan titi wọn nìyẹn. Báwo ni wọ́n ṣe yan titi wọn àbí tí màá ṣe society tí ò dáa? The society ó wà toxic. Irú society wo ni ti Nàìjíríà yẹn ná? Kò dẹ̀ sí òfin, kò sí òfin, anybody kàn lè ṣe nǹkan tó ṣáà wù ú, ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Níbi tófin bá ti wà ní, ó yẹ kí wọ́n mú ẹni bẹ́ẹ̀, kán fi ìyà tó péye kán fi jẹ wọ́n. Ẹni tó bá ti ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ kó jẹ ìyà, ẹ jẹ́ kó jẹ ìyà, ẹ jẹ́ kó fìyà tó péye, ẹ jẹ́ kó fìyà tó péye kán fi jẹ ẹ́. Kó bá it will serve as deterrent to others. It will serve as a deterrent to others láti lè má ṣe irú nǹkan bẹ́yẹn mọ́. Tó máa ń ṣe tó ń fọwọ́ ń bò ó, tó máa ń ṣe tó ń fọwọ́ ń bò ó, tó bá fi máa di 2023, 2025, wọ́n á ti pa gbogbo àwọn ọmọbìnrin tán. Pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn, and nobody is talking about that. Nísìnyí báyìí, ọ̀rọ̀ òṣèlú, ẹ rí i pé wèrè wọn, ọ̀rọ̀ òṣèlú nìkan ló ká wọn lára ńsìnyí. Tó bá dẹ̀ ti gbé wọn dágọ̀ọ́ ọlọ́pàá, tí wọ́n bá ti fi ọwọ́ kúdúrú fún àwọn ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá yẹn á ti fi wọ́n lẹ̀. Bíi pé a kàn ń fi ẹjọ́ ìkà sun ìkà ni. Ṣùgbọ́n tí àwọn nǹkan tó péye tó bá wà nílẹ̀, they will not do it, they will dare not try it. Ẹ rí nísìnyí, ṣebí news, àwọn news tí èyí tá a gbọ́ ni, àìmọye àìmọye tí wọ́n ń pa lójúmọ́ ní Nàìjíríà yẹn. Àìmọye ni, àìmọye ni tí news ò tiẹ̀ ní gbé rárá. Àwọn babaláwo yìí, ẹ dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ yín o. Ah, ẹ̀yin lè ṣe oògùn owó, lẹ̀yin ò ṣe oògùn owó fúnra yín. Àbí ṣé ó wù yín kẹ́ máa jìyà ni? Inú ilé àlàpà lẹlòmíì ń gbé láti 1950, láti 1960. Ṣé ìṣẹ̀dá yín ò fẹ́ nǹkan tó dáa ni? Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa. Ah, oògùn owó, oògùn owó tí ò rí, oògùn owó wo ni? Oògùn owó wo ni? Oògùn owó wo ni? Oògùn owó wo ni? Nísìnyí tí wọ́n bá ti wá mú wọn tán, wá ní nítorí pé wọ́n mú ẹ ló fi lówó náà, tó bá jẹ́ pé wọ́n bá mú ẹ ni, it will have been a different story now. Ṣùgbọ́n but tí wọ́n ti mú ẹ, ìyẹn ló fi jẹ́ kó oògùn owó yẹn má ṣiṣẹ́. Oògùn owó tí wọ́n bá mú tẹ́lẹ̀ náà, ṣé oògùn owó yẹn máa ṣiṣẹ́ ni? Àlùjọ̀nnú wo ló fẹ́ lọ gbówó wá fún? Àlùjọ̀nnú wo? I don't mean, I don't get you. Ẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ ń pa àwọn èèyàn kan ló bí àwọn ọmọ tẹ́ ẹ̀ ń pa nípakúpa yẹn now. Àwọn ẹnìkan ló bí wọn. Wọ́n ní akẹ́yinjẹ kò mọ̀ pé ìdí ń ro adìẹ. Àwọn èèyàn kan ló bí àwọn ọmọ tẹ́yin dá àwọn ẹ̀mí wọn légbodò yẹn. Ṣèbí ẹ̀yin náà ní àwọn, báwo náà ló ṣe máa rí fún yín? Nísìnyí ká wọ́n wá gbé àwọn àbúrò yín tàbí màmá yín tàbí bàbá yín, kí wọ́n fá gbogbo vital organs wọn, kí wọ́n fá kúrò. How will you feel? Wọ́n ní ká tó dá, wọ́n ní ẹ bá mi máa share fídíò mi, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ah, wọ́n kò bẹ̀rẹ̀ sí ní pààyàn at any kinní sìn, pípa, gbígbé àwọn èèyàn pa ni. Ah, wọ́n kidnap, as if that is not enough. Now wọ́n ti embark lórí ritualist, ritualist kí ni? Ah, ẹ̀yin ọ̀lẹ, ọ̀lẹ burúkú, ẹ̀yin ọ̀lẹ afàjò wọ̀nyí, Ẹ̀yin tí ṣé wọ́n ní ẹni tó bá máa ẹni tó bá máa, wọ́n ní ẹni tó bá máa dáṣọ fún ni. Tọrùn ẹ̀ lẹ jẹ́ ká kọ́kọ́ wò náà. Àwọn bàbá àti ìyá tó bí ẹ̀yin yẹn, ṣáwọn ní owó? How báwo lẹ kàn ṣe máa sùn nígbà tó jẹ́ pé Nàìjíríà, nothing, everything goes. Tí wọ́n bá ti ṣe nǹkan tí ò dáa, wàá kàn dédé rí wọn, wọ́n á kàn gbé mọ́tò síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní gun mọ́tò 100 million. Wọ́n á ní, "Ah, what God cannot do does not exist." Slogan tí wọ́n máa sọ nìyẹn. Ah, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe nìyẹn. Ṣé Ọlọ́run ṣó dá owó yẹn fún yín ni? Báwo lọ́lọ́run ṣe ṣe? I really want you to talk, please. Báwo lọ́lọ́run ṣe ṣó rọrùn ṣó ó máa conjure owó yẹn, ó máa dà sínú account yín? Ẹ má máa ẹ má máa ẹ má ẹ má ẹ má pajá lọ́bọ̀ fún wa náà. Tó bá ti lọ ṣe nǹkan tí ò dáa tán, tó bá ti lọ ṣe nǹkan tí ò dáa tán, wọ́n wá máa pé ní Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. Báwo lọlọ́run ṣe ṣe? Can you just explain that? A fẹ́ gbọ́. Báwo lọlọ́run ṣe ṣe? Ìwọ tí ò ní kọ́bọ̀, ẹni tí ò ní, tí ò tí kò ralẹ̀, kò tí ì ṣe foundation, á kàn di bóyá bíi 6 months after, á ní òun ti kọ́lé ₦100 million. After ọdún kan, ẹ á máa wò pé ah, òun ṣiṣẹ́, I'm a workaholic. Workaholic. Did you just say that? Workaholic. Nàìjíríà ní kòkó ọbẹ̀ àwọn people yìí, Nàìjíríà yẹn ní kòkó ọbẹ̀ tiwọn. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ náà, mo dẹ̀ ti tún sọ, Nàìjíríà yẹn ní kòkó ọbẹ̀ wọn. Nàìjíríà yẹn ní kòkó ọbẹ̀ wọn náà. Nobody, kò sẹ́ni ta ló invent kan nínú wọn. Àfi kán yíwèé, kán ṣọwọ́ kúdúrú, kán gba location, kán divert gbogbo owó yẹn fún àwọn girlfriends wọn àtàwọn gigolos wọn. Ẹ̀rín sí cross dresser, ó ti wá pọ̀ bíi ó ti pọ̀ nítorí pé wọ́n ti mọ owó tó wà ńbẹ̀. Wọ́n ti wù ú, oníkálukú ń ṣe bó ṣe wù ú ni. Ìlú tí ò a lè sọ pé kó má bó bá ṣe wù ẹ́ ló lè ṣe wọṣọ ẹ̀ náà. Tó bá wù ẹ́, o lè wọ́ ló lára ẹ̀. That is your own fucking problem. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe, má fi pa ẹ má fi pa tàwọn, ẹ má fi pa àwọn míì lára náà. Wọ́n wá ní àwọn wọ́n ṣoògùn owó, ẹ ògùn owó. Mo rí táwọn blogger kan náà sọ náà pé oògùn owó, ẹ tó bá lówó náà tán náà tó fẹ́ gbé lọ sọ́run. Ṣé owó, ṣé ó sọ fún ẹ pé oògùn owó tó ń ṣe lòún fi lówó? Oògùn owó tó ń ṣe yẹn lòún fi lówó? Oògùn owó tó ń ṣe yẹn lòún fi ń ka mílíọ̀nù? Ṣó sọ fún ẹ bẹ́ẹ̀? Tá máa wá fún wa máa, you will not believe them blindly. Ẹ ń believe wọn blindly. Ṣé oògùn owó tí wọ́n ṣe yẹn, ṣé òun náà fi ní owó àbí wọ́n yíwèé lọ́fíìsì wọn? Àwọn babaláwo yẹn náà, ẹ dẹ̀ rí pé àwọn náà gbọ́n. Wọ́n lè má kàwé, ṣùgbọ́n wọ́n ka ọgbọ́n orí wọn. Wọ́n ti commit wọn already that ẹ tó bẹ́ẹ̀ láti sọ síta because wọ́n ti ẹni tí wọ́n sọ pé kó lọ mórí èèyàn wá, tó lọ pààyàn tó mú wá. Ṣé irú ẹ̀ tó oògùn owó yẹn ò bá jẹ́, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ṣó lè query babaláwo yẹn? Kò lè query ẹ̀ náà, kò dẹ̀ lè gbé lọ ságọ̀ọ́ ọlọ́pàá. Babaláwo yẹn ti ó ti ó ti ó ti ó ti ó ti ó ti commit ẹ̀. He or she has already been committed. Wọ́n ti mú wọn gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n bá ń ṣe nǹkan ní àbámọ̀dá. Ẹnìkan kan lè jí sí kókó a máa parọ́ fún mi náà, kó a máa pajá lọ́bọ̀ fún mi. Èmi gan tí rójú tèmi gan sí. Ah. Oògùn owó tó fẹ́ ṣe yẹn, ṣé ìwọ ò ní ìdówó ni? Àwọn babaláwo yẹn sọ fún òkè lọ má pààyàn wá, lọ múrí èèyàn wá, lọ yọ ojú èèyàn wá, lọ yọ ojú ara obìnrin wá. Okay now, tó bá wá ṣe kinní yẹn tí kinní yẹn ò bá jẹ́, bàbá, nǹkan tẹ́ ṣe fún mi ò ṣiṣẹ́ náà. Ẹ nítorí pé o sọ̀rọ̀ nígbà tí òun ní tó lọ, òun ti sọ pé kó má sọ̀rọ̀, ṣé o sọ̀rọ̀? Ẹ òun rí ìyàwó òun kọjá náà, ṣé òun ní kí ìyàwó òun kí òun? Ẹ òun dẹ̀ rí màmá kan, òun àwọn sọ fún ẹ pé ò gbọdọ̀ sọ̀rọ̀ náà. Ṣèbí òun sọ fún ẹ pé ò gbọdọ̀ sọ̀rọ̀, ṣé òun sọ fún ẹ pé kò sọ̀rọ̀ ni? Ẹ bàbá, nǹkan tẹ́ ṣe fún mi kò ṣiṣẹ́ náà. Ẹ okay, ṣé o jẹ oúnjẹ alẹ́ lọ́jọ́ yẹn? Ṣé o jẹ oúnjẹ alẹ́? Ah, ṣé ẹ sọ pé kí n má jẹ oúnjẹ alẹ́ ni? Ẹ ìwọ náà béèrè lọ́wọ́ mi pé bàbá ṣé kí n jẹ oúnjẹ alẹ́ náà. Ẹ wò ó, ẹ wò, ẹ wo àwọn tactics wọn, ẹ wò. Wọ́n máa ṣe ní kọ́ní kọ́ní. Ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Báwo lèèyàn ṣe fẹ́ rìn ní Nàìjíríà yẹn lèmi tiẹ̀ wá ń wò. Báwo lèèyàn ṣe fẹ́ rìn? Nísìnyí báyìí, nígbà kan tó ń pariwo pé ní tó bá ti bá wọn sọ̀rọ̀ kán má gbọ́, ẹ kì í wọ́n kidnap àwọn èèyàn ni. Ìgbà tó ń kidnap ẹ̀ ni wọ́n mú lọ. Nísìnyí wọ́n ti fẹ́ lo kidnapping mọ́, another method náà tún fẹ́ lò báyìí.
Wọ́n á bá wọn sọ̀rọ̀. Tí wọ́n bá ti bá àwọn girls yẹn sọ̀rọ̀, wọ́n á ṣèbí ó kúkú ti bá mi sọ̀rọ̀ ni now, kò dẹ̀ sí, àbí? This is a free world. Òun bá a sọ̀rọ̀, ó dẹ̀ ṣe okay. Wọ́n wá lọ pa irú obìnrin bẹ́ẹ̀, wọ́n á pa sínú ilé ìtura. Another method tó fẹ́ lò nìyẹn sìn. Wọ́n kúkú ti mọ̀ pé kidnapping, wọ́n sọ pé wọ́n kidnap wọn, wọ́n lọ pa wọ́n. Ẹ̀yin ọmọbìnrin náà, ẹ má rìn ní kinní mọ́, ẹ má bó lẹ ṣe rìn, báwo ni wọ́n ṣe mú yín, ẹ kí kinní kan, ẹ rìn ní títì, ẹ má rìn lálẹ́, ẹ tètè close. Now wọ́n ti fẹ́ lo another method náà fẹ́ máa lò yẹn láti fi máa pa àwọn obìnrin, láti fi máa pa àwọn obìnrin. Oògùn owó ní nǹkan tẹ́ ẹ ṣe tí ò ṣiṣẹ́. Ah. Ẹ jọ̀ọ́, ṣé oògùn owó kankan wà níbì kankan ni? Kò sóògùn owó kankan náà. Ẹ yé pa àwọn, ẹ yé pa àwọn, ẹ yé pa àwọn ẹni ẹlẹ́ni mọ́, ẹ yé pa wọ́n mọ́. Kí ló dé ná? Ah ah, àtọmọdé, àtọmọrìnsẹ̀, àtoyún inú, àtàṣẹ ìdí, àti àgbàlagbà, àtomidan, àtarúgbó. Ah, ẹ jẹ́ fi wọ́n sílẹ̀ now. Níbi tó jẹ́ pé bí nǹkan bá ti every tó yẹ tí gbogbo nǹkan bá lọ bó ṣe yẹ kó lọ ni, kò sí nǹkan tó sọ pé kéèyàn má máa lo 80. Pẹ̀lú bí ayé ṣe di pé a ti wà ní digital kinní yẹn náà, ààbò oúnjẹ tá à ń jẹ náà, á sì pàpà á sì máa lo 70. Kò sírú ẹ̀ mọ́ báyìí sìn. Ikú àìtọ́jọ́ ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Táwọn olórí ẹ̀sìn tó bá dẹ̀ ti jáde, wọ́n wá máa sọ wípé ní ẹ àyànmọ́ Ọlọ́run ni, ẹ àfi ní Ọlọ́run wo, Ọlọ́run wo ni? Báwo lọlọ́run ṣe jẹ́ kó yan àyànmọ́ burúkú? Èmi ò yan àyànmọ́ burúkú ń tèmi. Àyànmọ́ bá máa, àwọn kan ń lówó, àwọn kan ń gun ẹṣin, àwọn kan ń gun aeroplane, àwọn wọ́n wá pa àwọn kan, ẹ wá máa wí pé ní àyànmọ́. Ṣé àyànmọ́ wọn ni pé kán máa kú ni? Ṣé àyànmọ́ wọn ni? Buhari tó rí yẹ́gẹ́yẹ́gẹ́ tó ti yẹ kó kú yẹn, ṣé ó kú ni? Ṣé bóun nìyẹn? Ah, ṣé bóun ló ń rìn káàkiri ojú sí wọn? Ẹ wá máa mú Ọlọ́run sí gbogbo ọ̀rọ̀. Àwọn tó jẹ́ olórí yín, àwọn Buhari tí ò ṣe nǹkan tó yẹ kán ṣe fún yín, àwọn tó jẹ́ governor sí yín tí wọ́n ò ṣe nǹkan tó yẹ kán ṣe, àwọn ló yẹ kẹ́ mú now. Tó bá jẹ́ pé àwọn people yìí bá fẹ́ ṣe dáadáa, àwọn ló yẹ kí wọ́n lọ dojú ìjà kọ now. Kì í ṣe àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé ebi ń pa wọ́n, tí wọ́n struggle fún life wọn. Àwọn òbí wọ́n dìde láti struggle fún àwọn ọmọ. Òbí míì, kò sí iye tí ò lè ná láti jẹ́ pé kọ́mọ ẹ̀ kàwé. Torí òun ò ká wò pé ìgbà tóun kà sọ́mọ òun tó wá ní táwọn bá wá dé school tán, nǹkan míì ni wọ́n á lọ máa ṣe. Ibẹ̀ ni wọ́n ti ń rí púpọ̀ nínú wọn sìn, ibẹ̀ ni wọ́n ti ń rí kú he. Ẹlòmíì nísìnyí, wọ́n ti wá ní wọ́n á ti fi nǹkan bá wọn lájọṣepọ̀, wọ́n á lọ kẹ́ wọn kalẹ̀ sínú ilé àwọn òbí wọn. Ibẹ̀ ni ìrìnàjò ayé irú ẹni bẹ́ẹ̀ parí sí. Gbogbo nǹkan tẹ́ dẹ̀ fẹ́ ṣe yìí, bí ìgbà tí èèyàn bá sùn tíyàn lálàá ni pé òun lòún lówó, kò, it's not real, it's not real. Ah, ṣé ẹ lè ṣiṣẹ́ ni? Ẹ lè ṣiṣẹ́ ni? Tí ò bá tiẹ̀ wá ṣiṣẹ́ kankan, ẹ gbúdọ̀ lọ sálábàárù ni. Wọ́n ní ẹni tí ò lè tí ò tí ò tí ò lè tí ò tí ò lè tí ò lè ṣe bí aláàárù lóyìngbò ni, kò lè ṣe bí adéjọrọ̀ lọ́jà ọba now. Ah, you have to start from somewhere. Just start, just doing something, do something. Ah, stop killing people. This killing is getting too much. Ah, ọmọ kékeré ò gbúdọ̀ rìn, àgbàlagbà ò gbúdọ̀ rìn. Kí ló dé? Pípa ni, pípa ni, pípa ni, pípa ni. Ah, àwọn tó ń terrorize yín, yes, àwọn tó ń terror, àwọn government gangan, àwọn ni àwọn bàbá, àwọn gangan ni bàbá terrorist tó lágbára jù ní Nàìjíríà yẹn. Ẹ lọ kọjú sí wọn náà. Tó bá ṣe ń lọ, ẹ gbọ́dọ̀ lọ dá mọ́tò wọn dúró ni. Mọ́tò tí wọ́n ń gbé lọ yẹn, tẹ bá mọ̀ pé tó bẹ́ẹ̀ lóòótọ́, ẹ lọ kọjú, ẹ lọ dúró dé wọn sẹ́nu títí títí. Ṣèbí títì náà máa bà kọjá, àbí? Ẹ ṣáà mọ àwọn iye convoy tó máa tẹ̀lé wọn. Then go and face them. Ẹ lọ face wọn náà. Àwọn ló yẹ kẹ́ máa bájà gidi, kì í ṣe àwọn aráàlú tó ń jìyà, kì í ṣe àwọn aráàlú. Ẹni tó bá lára ẹ̀ tó bá fi ń ṣe gbélé pawó, ẹ fi sílẹ̀. Kí ni titi yín? Ẹ bọ́mọ sọ̀rọ̀ tán, ẹ gbé wọn lọ nílé. Tó bá ṣe olóṣó, ṣé bóun ló lójú ara ẹ̀ tó fẹ́ fi ṣe olóṣó? Ṣé ẹ gbọ́dọ̀ pa wọ́n ni? Must you kill them? Ah, kò síbi tí ṣe ò sí náà, kò síbi tí wọ́n ti ń kádìyẹ alẹ́. Ẹni tó bá nísìnyí Nàìjíríà ní ìlú táwọn sọ náà, ṣé wọ́n provide iṣẹ́ fẹ́ni kankan? Á dẹ̀ jẹ́ àwọn míì nínú àwọn student tí wọ́n ti bímọ, gbogbo ìgbà tí wọ́n fi ń strike wọ̀nyí, Ṣé ẹ rò wípé ní ṣé wọ́n máa dóko ni? Ok, tóyún bá dé, ṣé wọ́n ṣe bóun nìkan ṣe ṣe? Ẹlòmíì á fi school sílẹ̀ tẹ́ ẹ bá rí láàrin bí ọdún kan yẹn, ó máa sáré fi lọ sáré tọ́jú ọmọ. Níbo ni kó tí wọ́n máa rówó tó máa fi fún un? Ìgbà tó dẹ̀ mọ̀ kóun dẹ̀ ti ní nǹkan tóun lè tà, àbí wàhálà títí ẹ nìyẹn. It's none of my business, but ẹ má pa wọ́n mọ́. Àwọn apẹ ní ẹ it serves them right, ẹ bó ṣe yẹ kó rí fún wọn nìyẹn. Báwo ló ṣe yẹ kó rí fún wọn? Ah, ẹ wà máa pé èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ṣe làwọn Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ bó ṣe yẹ kó rí fún nìyẹn, bó ṣe yẹ kó ṣe kinní kan, wọn ò kí ń gójú wọn gbébì kan. Ẹ jọ, ṣé ẹ̀yin ni ẹ, ṣé ẹ̀yin lẹ ń bọ́ nínú ilé ẹ̀? Ṣé kò ní jẹun, àbí kò ní sanwó school, àbí ṣé kò ní san bills ni? Tó bá sọ pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn, dẹ́ fi sílẹ̀ náà, ṣùgbọ́n ẹ má pa wọn mọ́, ẹ má pa wọn mọ́. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ṣá ara títí náà mọ́. Ẹ má pa wọn mọ́ náà. Tí nǹkan tí victim náà máa bú ní Nàìjíríà, victim ló dáràn. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí yẹn náà ti máa bú ẹ, ó ń pẹ́ kó tó kú. Ṣèbí ṣé kí ló dé tóun náà fi rìn nígbà báyìí? Òun náà ṣe fowó ẹ̀ síbẹ̀ yẹn, ṣèbí ó yẹ kó gbé báàgì dání nígbà tó fẹ́ lọ tọ̀ ni. Victim náà tí wọ́n máa bú. Tí wọ́n bá rape obìnrin, obìnrin yẹn náà tí wọ́n máa bú ẹ, bóun náà lọ, aṣọ wo ló wọ̀, aṣọ wo ló wọ̀, aṣọ wo ló bá náà ṣe ní rape ẹ̀? Obìnrin yẹn náà lẹ̀ tí máa bú. Victim náà máa attack ní Nàìjíríà. Ah, kí ló dé? Kí ló dé? Ẹ fẹ́ pa wá tán ni? Kí ló dé? Ó dáa o, a ní rí jù báyẹn lọ o lórí ètò. Ẹ mo tó bá ẹ máa pàdé, ẹ pàdé mi, ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi like. Just leave your comments, leave your comments. Then weekend, be expecting you see more of me now. Ṣé ti gbọ́? Ẹ ṣé o. Ẹ bá wa máa polongo ẹ o, kí wọ́n dákẹ́ o, kí wọ́n jáwọ́ nínú ìwà ìbàjẹ́ o. Ire o.